Dáre Melody.
Ah, Dubai àti dùn jù.
Ọlọ́run.
Ẹ olórí oko ń bọ̀. Ṣẹ́rí.
Àtàyìnlàdà àwọn ọmọ màmá pọ̀ gan.
Bẹ́ẹ̀ni, a pọ̀ gan.
Olórí oko rè.
Adájọ́ ìjọ pé o, ògo ní fọlọ́run lókè o.
Hallelujah.
Màmá tún ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Eléyìí kò ní jẹ́ àṣepọ̀. Àwa náà máa dàgbà. Gbogbo àwọn tá a celebrate màmá lónìí, wọ́n á celebrate àwa náà. Agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé gan-an, ẹ máa retí wá dùn báyìí, wá tún dé tán o. Ẹ̀yin èèyàn, Grand Plaza ni o, on the 31st, ṣe ti rí lẹ́gbẹ̀ẹ́ mi? Doctor Evangelist Dare Melody Alhaji Jibola Pasuma àwọn ti wà nù plane.
Alhaji Jibola Pasuma ti wà.
Ó máa fantastic gan. Ẹ pàdé wa náà, Grand Plaza, Deira, Dubai. Ẹ pàdé wa, so simple. God Platform, we are the best.
Èmi Dáre Melody olúwa Pẹ̀lú màmá rẹ̀
Mo ṣe jàre. Ẹ.
God Platform ló kó wa lọ. Ìlú Dubai ti yá, Jíbọ́lá Pasuma bẹ nínú ilé. Ẹ̀yin tí Dáre Melody, ẹ máa retí wa nílùú Dubai. On the 31st, ó máa dé gan. Ó máa loud gan. Lágọ̀ọ́ ẹ rárá.
Ẹ jẹ́ àjọ loud there, Crown Plaza on the 31st, ó máa fantastic. Ẹ ti rí màmá wa láyọ̀. Dáre Melody. Ẹ̀gbẹ́ ti fún wọn lórí ẹ̀yẹ́ kó tún gbọ́, ẹ̀kọ́ tún gbọ́ kékeré.
Ọlọ́run mímọ́ o, Ọlọ́run mímọ́, ìwọ mà lọ́pẹ́ yẹ.
Ẹ rí báyìí, ó ti yẹ màmá jù. Evangelist Dáre Melody, mo rí yín.
Ọlọ́run mímọ́, ìwọ mà lọ́pẹ́ yẹ.
Òun àjọ òní o, Jésù ọpẹ́ yẹ.
Ẹ̀yin lẹni táyé ti rò pín.
Pé kò lè ṣoríire.
Ìwọ lẹni táyé ti rò pín mọ́mì.
Pé kò lè ṣoríire. Bàbá gbé ẹ, ó pọ̀n ẹ, ó sọ ẹ́ dá láyọ̀. Ènìyàn gbogbo ẹ̀mí ayọ̀.
Tantala lórí ọ̀kadà, tantala ti kúrò lórí ọ̀kadà. Bàálù yóò ti fẹ́ gbéra. Màmá ti dé wèrò lẹ́yìn màmá.
Ẹ̀yin ẹ wò. Ẹ gbọ́, kí la rí gbọ́ o. Ẹ ṣe máa. Kí la rí gbọ́ o. Mama Rainbow ní Dubai. Àti dé. Àti dé. Àwọn tó láàní wá àti wá. Kí gbogbo yín máa bọ̀. Ó yá, 31st ní ayò. Jíbọ́lá Pasuma ológo pẹ̀lú ológo. Ògo wá papọ̀ pẹ̀lú Dáre Melody. Kí lẹ rí gbọ́? Ìtarí gbọ́ náà nìyẹn o nílùú Dubai. Ẹ ṣé.
Crown Plaza.
Amen. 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 Amen.
Difference between somebody living long and somebody living well. I met a woman, she died 92. She had nine children, eight died in her
Hey, Jésù. Hey, hey. Amen.
And you will live well.
Amen.
I met a woman that died at the age of 46. She had three grandchildren.
Okay.
But she died so young.
Hey.
You will live long.
Amen.
And you will live well.
Amen.
There's a difference between eating and enjoying the fruit of your labor. Somebody may eat a food and he may not enjoy it.
Hey, Jésù.
But you can never enjoy a food you have not eaten. May you live to eat and enjoy the fruit of your labor.
Amen.
Everyone who have come to celebrate with you shall be celebrated.
Amen.
In the name of Jesus.
Amen.
Èmi ni Dáre Melody Olúọmọ àti délùú Dubai o, nítorí Mama Rainbow on the 31st of October la ṣe wá lu Dubai. Mama Rainbow at 77, àfẹjọ́ yìn Ọlọ́run ni. Mo ti wà nílùú Dubai, ẹ ṣáà ti rí màámi Mama Rainbow. Mọ́mì, ẹ ṣàlàyé fáwọn èèyàn bó ṣe máa lọ ní Dubai.
Ṣé ti rí gbọ́, àti dé Dubai báyìí. Mama Rainbow, Dáre Melody, Pasuma Wonder, ẹ pẹ̀lú gbogbo àwọn èèyàn pàtàkì pàtàkì pàtàkì. Inú mi dùn gbà tí n rérò lẹ́nìí nínú plane. Ẹ̀yin tẹ́ wàá Dubai, ẹ má dúró o, má jọ tiẹ̀ sẹ́yìn o, tètè máa bọ̀. 31st ní á ti dùn jù.
Èmi gan ti dé.
Ọ̀nà Dáre Handsome on the 34 ní Crowne Plaza. Àwọn God Platform lọ gbé wa wá lu Dubai. Àtẹ̀tẹ̀ wá lu Dubai, ẹ wá yé màmá sí màmá dáadáa. Mọ́mí o wá pẹ́ láyé, mọ́mí o wá jẹ́ wọn mọ́. Ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀ afọlójú akọ́lápá kò sẹ́nu tírélà. Àwa náà máa dàgbà lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká celebrate mọ́mí wa.
Wá celebrate ẹ̀yin náà.
Amen, amen.
Torí Mama Rainbow la ṣe wá sí Dubai. Èmi ní last baby ìyá Rainbow, Ìfànú Ọlábísí lórúkọ tèmi, CEO Tiwantiwa Amala Joint ní Magodo. Ìyá Rainbow ló gbá wá sí Dubai pẹ̀lú Golf Platform. Wọ́n ní ká bá màmá mark birthday 77, and we are so happy to be here. Long life and prosperity. Ìyá Rainbow, EPP one.
Welcome to Dubai.
Sáwọn tó ló gbé bá gòkè.
Hello. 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 Torí ọjọ́ bíyà, torí ọjọ́ bíyà Rainbow.
So you know. If you don't know, you don't know. If you know, you know. We are right here in Dubai for Mama Rainbow at 77. Love platform.
Wọ́n ti dé o, àwọn alákọ̀.
Love platform láti wà nílẹ̀ ìbá ìdúbà yọ̀ àjọṣe 31st.
Full band ní gángan wá.
Gbogbo wa. Gbogbo ẹ̀ lápò wa ẹ gbà láti fọ́ọ̀sì Crown Plaza.
Ọlọ́run. Ọlọ́run.
Mọ bó ṣe ń lọ, Ìyá Rainbow at 77.
Ọlọ́run.
Ẹ wá gọra yín, ẹ ṣáà ti mọ̀ Thursday 31st, Crown Plaza, Dẹ́ra Dubai, abẹ́sùn.
Ọlọ́run.
Ẹ̀yà àti Dubai Airport, yọ̀ọ̀rì.
Ọlọ́run.
Àyíká ibi ò ṣe Nàìjà o.
Kẹwàá jíjọ pẹ́.
Àkọ́ni bí Dubai náà.
Ọlọ́run sẹ̀.
Dubai náà pé bí Ọlọ́run.
Ọlọ́run.
Ṣé ti ń gbọ́ bóyá ń lọ?
Ọlọ́run.
Mama Rainbow at 77.
Ọlọ́run.
God platform, Pasuma Wonder, Fẹ́mi Fẹ́mi, Azeez Arabia, Bílẹ̀ Kobi.
Ọlọ́run. Ọlọ́run.
Kẹ́mọ̀ kẹ́mọ̀.
Gẹ́ẹ̀. Ìdídowó. Ọlọ́run, bàbá o, bàbá o, bàbá o, bàbá, àwọn ayé wọlé tọ́ ni o, Ọlọ́run. Ọ wọlé tọ́ ni o.
God platform àti wà nílẹ̀
Olùyà náà wà bí báyìí. Gbéjò gbàtì. Ọlọ́run. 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 Gẹ́ Ọlọ́run. Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe.
Ẹgbẹ́ wo ni? Ẹgbẹ́ kẹgbẹ́ tí kẹta tí ṣe gbé wo ni?
Ọlọ́run, Ọlọ́run bàbá, Ọlọ́run, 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 àlàyé ti dé báyìí kí gbòòrò máa mi tìtì. Kẹ́ gbé gbogbo bọ́ọ̀dì, Ọlọ́run, Ọlọ́run.
Ẹ pàdé wa ní Crown.
Ẹ Fẹ́mi kan ti dé láti UK, Ọlọ́run, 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 Ọlọ́run. Oya, movement. Movement. Àwọn eléyìí.
Nice one, guys.
Ọlọ́run.
Yeah.
Ọlọ́run.